Inú ọ̀pọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àwọn Nigerian Army, ní ó máa dùn sí olórí oko orílẹ̀-èdè yìí tó tún jẹ́ adarí àti apàṣẹ fún àwọn ọmọ ogun Nàìjíríà, ìyẹn the Commander-in-Chief of the Federal Armed Forces, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu là ń sọ nípa ẹ̀. Inú ọ̀pọ̀ àwọn ọ̀gá sójà àtàwọn tó ń ṣiṣẹ́ sójà ní ó máa dùn sí ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ gbé láìpẹ́ yìí, tó sì jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ ni pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí nínú ọ̀tọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àti pé nǹkan tí Tinubu fẹ́ máa ṣe náà, wọ́n ní nǹkan tí ó padà yóò lẹ́yìn tí ó sì yọ ẹsẹ̀ òkúlẹ̀ nínú kòtò tí wọ́n sin mọ́ ni. Ǹjẹ́ kí ni Tinubu, kí ni nǹkan tó ṣe tó di ariwo èyí tó ń bí àwọn sójà nínú? Ó máa ní bí wọ́n ló ṣe fún ẹni tó jẹ́ sójà tó máa ń wà lẹ́yìn ẹ̀ ní gbogbo ìgbà, tó jẹ́ kábíyèsí Ẹlẹ́mọ̀nà ti ìlú Ìlẹ́mọ̀nà ní ọ̀nà Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, ìyún Ọba Nurudeen Yusuf Alowonle, tí ó jẹ́ ọ̀gágun báyìí, bí wọ́n ló ṣe lò fún un ní ipò tí kò tọ́ sí àti ipò tí ò yẹ kó tí ì gbà, èyí tí wọ́n ló ń bí àwọn kan nínú, nítorí pé wọ́n ní ọ̀pọ̀ àwọn tó ju Ọba Nurudeen Yusuf Alowonle lọ ìní Tinubu ò fún nígbèga, tó sì ti borí wọn, èyí tán ló ń dá ìkùnsínú sílẹ̀ láàrin àwọn sójà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti ipò kọ́nẹ̀ ní Tinubu ló ti gbé Nurudeen Yusuf Alowonle lọ sí ipò Brigadier General. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọjọ́ 12 nínú oṣù 12 ọdún tá a wà yìí, èyí tí í ṣe ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní Tinubu ló kọ lẹ́tà sí olùdámọ̀ràn lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, National Security Adviser, ìyẹn Alhaji Nuhu Ribadu, wípé kí ó rí i dájú pé wọ́n sọ Ọba Nurudeen Yusuf Alowonle tó máa ń wà lẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ààbò gbogbo ìgbà kan sọ di ọ̀gá àgbà sójà, ìyẹn Brigadier General, tó sì jẹ́ pé níṣe ni Ribadu ló gbé iṣẹ́ Tinubu ló lọ́ọ́ fi jẹ́ fún ọ̀gá àgbà sójà tuntun lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀gágun Shuaibu Wahidi. Ṣá o, níṣe ni wọ́n ní inú ọ̀pọ̀ àwọn ọmọ ogun orílẹ̀‐èdè yìí kò máa dùn sí ọ̀rọ̀ náà. Wọ́n ní bí wọ́n yóò bá gba ìgbéga ńlá bẹ́ẹ̀ nídìí iṣẹ́ sójà, kì í ṣe pé kàn déédéé yan èèyàn síbẹ̀. Wọ́n ní iṣẹ́ takuntakun, iṣẹ́ àṣekára ènìyàn máa ń ṣe débẹ̀ ló sì máa ń jẹ́ kí àwọn ọmọ tó wà lẹ́yìn ká máa bọ̀wọ̀ fún ẹni bẹ́ẹ̀, nítorí pé wọ́n máa wò pé ó ti jìyà, ó ti rí irú ìrírí. Ṣùgbọ́n tání ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fún Ọba Nurudeen Yusuf Alowonle yìí tí kò jẹ́ kí ó lọ sí iléèwé tàbí kó gba ìgbéga tàbí bóyá ó ṣe nǹkan pàtàkì kan tó wọ́n á fòye ìgbéga dá lọ́lá, wọ́n ní eléyìí ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó dé mọ̀ pé ó ti ń dá ìkùnsílẹ̀ láàrin àwọn sójà, pàápàá àwọn ọ̀gá sójà tó yẹ ká ti fún ní ipò àti ìgbéga.